Mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà nílé lóko. Orúkọ mi náà ni Wálé Ọlágúnjú. Ẹ̀kú ọjọ́ mẹ́ta kan. Kó tó di wípé mo tẹ̀síwájú, mo fẹ́ fi àwọn àfihàn hàn jáde. Èmi ni eléyìí láàrin this is Wálé Ọlágúnjú. Ìdí tí mo fẹ́ fi hàn ní pé kó bàa lè ní ìtumọ̀ nínú gbogbo tí mo fẹ́ sọ ni. Èmi náà tún wà níbí, ẹ wo pépà yìí, tó bá fẹ́ já mi kó lọ wò dáadáa. Nínú àwọn alásọtẹ́lẹ̀ náà já wo ìwé yìí. Èmi náà lélẹ̀ níbẹ̀ yìí, Wálé Ọlágúnjú, ẹ̀rọ àwọn bàbá bàbá nínú Olúwa ń bẹ̀. Ìwé yìí ló gbé jáde nínú ọdún yìí. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Evangelist Tọ́pẹ́ Àlàbí àti Lady Lizzy Anjorin, nípa gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo ní interest nínú ẹ̀ nípa ìdí kan tàbí kejì. Ìdí kìíní ni wípé Lady Tọ́pẹ́ Àlàbí, nígbà tó wà ní Àkúrẹ́, tó wà nínú ẹgbẹ́ Ìpìlẹ̀ Rere, ẹni tó jẹ́ ọ̀gá àwọn tó ń darí eré yẹn nígbà yẹn, Adélábù, ọmọ ìlú mi nílùú Ìgbàrà Òkè ni. Ìgbà náà ni mo ti ń wo, mo ti ní interest nípa Sister Tọ́pẹ́ Àlàbí tó ti ń ṣeré, ó ṣeré Ìrètí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó tó di pé move wá sí Èkó, kó tó di pé Adélábù move sí ìlú Ìgbàrà Òkè tó ń ṣiṣẹ́ Olúwa lọ́wọ́lọ́wọ́ yìí. Bro Adélábù yìí tó jẹ́ olórí wọn gbà yẹn, classmate àbúrò mi ní Anglican Grammar School ìlú Ìgbàrà Òkè. Kí ló fẹ́ sọ ni wípé Sister Tọ́pẹ́ Àlàbí, ń tẹ́ ṣe yẹ ó kù díẹ̀ káàtó. Olórin ẹ̀mí ni yín, ẹ̀yin ni mílíọ̀tà ayé ń wò. Orin tẹ́ ń kọ láti gba ọkàn, láti gba ẹ̀mí là ní. Káwá tẹ̀ wá ní Lizzy Anjorin ní nǹkan kan sí yín, tàbí ẹgbọ́n nǹkan kan, àbí nǹkan kan ló ṣẹlẹ̀ tẹ́yin ò fẹ́ fi sọ̀kalẹ̀. That is not the way to do it. Ẹ jẹ́ ká gbé báyìí. Ọmọ yìí lòun ṣe birthday, ó fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó kó àwọn ènìyàn jọ, wọ́n ní ìfẹ́ yín. Èmi believe pé Lady Anjorin ó ní ìfẹ́ yín ní àwọn kan àwọn fẹ́ ṣe surprise, wọ́n dẹ̀ gbé yín wá. Kátẹ̀ní ọmọ yín ni kò pè yín, inú bí yín sí ẹ is something as a Christian. Tẹ jẹ́ màmá fún, tẹ jẹ́ ẹ̀gbọ́n fún, ẹ pé ah, Lizzy, kí ló dé tó pè mí, inú bí mi o, nǹkan kan. Ẹ dẹ̀ parí ẹ, ẹ fi ìfẹ́ hàn láàrin yẹn. Àwọn yẹn wọ́n á gbà bí ẹni gbà wọn, wọ́n ní nǹkan ṣe dá, irọ́ ni wọ́n ń pa, nǹkan ṣe ò dáa. Ìrìn àjò ìgbàgbọ́ ò lọ bẹ́ẹ̀. Bíbélì ò sọ pé ká bà ọmọ ẹnìkejì wa nínú jẹ́ o. Ó tẹ̀tún sọ fún tá a bá ń lọ sí church, tá a fẹ́ lọ sọ pé tá a ní ìkùnsínú kan agbígbóná tíṣẹ́ ẹnìkejì, ká fi nǹkan pẹ́lẹ̀ ká lójú ẹ lọ reconcile pẹ̀lú lady yẹn, ẹ bẹ́ẹ̀. It's like ọjọ́ obìnrin tó fẹ́ ṣègbéyàwó, ó ti wà ní church, gbogbo èèyàn ti wà ń bẹ̀, ọkọ ìyàwó, wọn retí ọkọ ìyàwó, ọkọ ìyàwó ò wá. Kí lẹ fi ìpè ó máa ṣẹlẹ̀ sí obìnrin yẹn? A fẹ́ dákú ní church ni. Ọmọbìnrin wà ń bẹ̀, gbogbo èèyàn wà ń bẹ̀. Ok, kí lẹ fẹ́ kóbìnrin yẹn ṣe? Káwọn èèyàn máa sọ pé ẹ bà ọjọ́ ayẹyẹ ọmọbìnrin yẹn jẹ́, ẹ máa gbé kórí bẹ́ẹ̀. Àdá Christian ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ òdì sí orúkọ Olúwa nípasẹ̀ ìwà àti ìṣe yín. Ẹ bẹ̀rẹ̀ báyìí. Ẹ Sister Tọ́pẹ́ Àlàbí, ẹ ti change. I can categorically tell you, èmi ò mí try, ó jẹ́ kí n kọ́kọ́ ṣe introduction. Ẹ ti change, kì í ṣe bá ṣe mọ̀ yín ní bẹ̀rẹ̀ ní ẹ padà sẹ́sẹ̀ àrò. Ìgbà tẹ̀mí follow yín, born again sister ni tẹ̀mí fi yín yangàn, tẹ̀mí lọ sọ pé born again sister ni. Kí ló wá dé? Ẹ gba ìfẹ́kùfẹ́ ara, ìgbéraga, ìjọra ẹni lójú láyè nínú ayé yín. I'm not condemning you. Ẹ padà sọ́dọ̀ Jésù bàbá yín, ká ẹ wo ìpìlẹ̀. Ẹ̀yin náà pẹ̀lú aláṣeyọrí wọ́n sọ̀rọ̀, ẹ̀yin náà lẹ́ sọ pé mo dẹ́bọ, mo dẹ́bọ, kò ní bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ báyìí, ẹ bẹ̀rẹ̀ báyìí, ewu ìgbà ìrọ̀rùn lélẹ́yìí o. Èmi ò condemn yín o, but ẹ lọ wò ó dáadáa, ewu ìgbà ìrọ̀rùn ló dé yìí. Ẹ lọ bẹ Sister Lizzy Anjorin. Ọmọ yẹn lòun ò ní sọ̀rọ̀, ó lóun ti fi gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́, ó lóun ò sọ̀rọ̀ sí yín rí, òun ò bu yín rí, which means ọmọbìnrin yìí náà a lè pè ní Christian. Tá mọ̀, ta ló mọ̀ bóyá nǹkan tó bá pàdé lọ́dọ̀ àwọn Christian brother and sisters wa ló jẹ́ kọ́mọ yẹn kúrò mbẹ̀ tó lọ Mẹ́kà. Ó ní wọ́n fẹ́ pa òun ní 2019, ó lọ́lọ́run ló yọ òun. Ó ní nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀ nígbà ló tún fẹ́ ṣẹlẹ̀ yìí. Ó fi hàn wípé àwọn kan dọdẹ woman yìí tí wọ́n ń wá lépa ẹ̀mí ẹ̀ tó ń ṣàfẹ́ rún ní léjì tí lédè ò dẹ̀ ṣe nǹkan kan. Ó lóun ò ṣẹ̀yìn, ó lóun ò bu yín rí. Ó ní táwọn yẹn bá sọ sí òun pọ́n yín lé, kílẹ̀ tó ń fẹ́. Ẹ padà, ẹ lọ bẹ lédì yìí, ẹ wá ní ẹ dáwó padà. Kì í sọ̀rọ̀ owó lélẹ́yìí. Ṣé ẹ tó bá ń ṣe kan sẹ́yìn tó bá pè yín sẹ́yìn fún lówó ni? It's not issue of money. Ẹ lọ bá ẹ pè bí ọmọ, bí Kìrìsìtẹ́nì tẹ́yìn náà jó lórí ẹ̀mí, tẹ́yìn jèrè ọkàn fún Jésù. Wá àbúrò mi, mi ò bá ẹja, má bínú, nǹkan báyìí kó bá ní kẹ́dẹ̀ parí ẹ̀ nílé, kẹ́dẹ̀ jáde. Gbogbo wúrẹ́wúrẹ́ táwọn èèyàn sọ lórí social media, kó lè stop ẹ̀. Ẹ má jẹ́ kí ẹgbẹ́ ayé yín káwọn èèyàn máa sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nípasẹ̀ ìwà àti ìṣe ni. Mo bẹ̀ yín ni o.
Sister Lizzy, mo bẹ̀ yín lórúkọ jẹ́, ọwọ́ ayé ò ní ka yín, ọwọ́ ọ̀tá ò ní ka gbówó àwọn tó lẹ́mìí yín, ẹ̀mí wọn náà ni wọ́n fi di. Sister Tọ́pẹ́ Àlàbí, ẹ lọ bẹ̀ obìnrin, ẹ lọ bá bí ìgbà téèyàn fẹ́ ba ọjọ́ ayẹyẹ ẹ̀jẹ̀ nì kò dáa. Kírísítẹ́nì ò kì í ṣe bẹ́ẹ̀, ọmọ Ọlọ́run ní ẹ́ táwa mọ̀ bẹ́ẹ̀. Ẹ jọ, Olúwa yóò wà pẹ̀lú yín o. Ó dìgbà kan.